Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Lọ court pẹ̀lú Àǹtí yín, everything, gbogbo ẹ̀ ni mo mọ̀, so a mọ̀ yín dáadáa.
Irọ́ ni.
Wọ́n mú àǹtí wọn ṣeré
That's why ta fi ń tẹ̀lé yín.
Thank you for the money gone.
Tọ́ ẹ ṣe tọ́ mú wọn ṣeré kóòtù tẹ̀ ń sá kiri lójú títì pẹ̀lú àǹtí yín.
Wọ́n mú wọn ṣeré kóòtù tó ń sáré kiri ojú títì.
So ìtorí ẹ̀ la ṣe ń follow yín. A mọ̀ pé yes, ẹ wà trustworthy dáadáa, a mọ̀ yín. So tọ́ máa tẹ tírú nǹkan tó ẹ pé àwọn people ṣì wà lọ́dọ̀ yín tí mo èmi personally tí n bá gbọ́rú eléyìí, màá mọ̀. If at all kí another person má believe o, me, I will believe you pé ẹ mọ̀ anything. Mo máa believe yín hundred percent.
Ẹlẹ́dàá Mohbad ló tì wọ́n lọ. Ẹlẹ́dàá Mohbad ni ò fẹ́ jẹ́ kí white bọ̀dá láti lépo, òun ló fi tì wọ́n lọ. Mohbad ò wá epo, kò wá stain nínú àlá ẹ̀, òun ló ṣe tì wọ́n lọ. Ó ní ẹ pàṣẹ fúnjà lọ, kẹ́ ẹ jẹ́ káwọn olóríire èèyàn wọlé.
God protection, God protection, ẹ jọ̀ọ́, àwọn èèyàn tí ń dé, ẹ bá wa tún àlàyé ọ̀rọ̀ yẹn ṣe fáwọn èèyàn, ẹ jọ̀ọ́.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ rọ̀ ẹ kọ́là mi, ó yá, mò ń gbọ́.
Ṣẹ́rí Sister Debbie yẹn, she's a good woman. Èèyàn téèyàn fẹ̀yìn tì ní. Tẹ bá dẹ̀ wọnú ọ̀rọ̀ ẹ̀, tọ́rọ̀ kan bá ti fẹ́ rújú, woman yẹn máa sọ wípé, "Ọ̀dà Láti, ẹ ní sùúrù, ẹ ní sùúrù." Ṣẹ́rí woman ẹ̀, mummy kan gbé ẹ̀, mummy Jókèmí gbé ẹjọ́ Bankole and Smith wá fún yín ní ọjọ́ yẹn. Woman yẹn náà fẹ́ wá ta Bankole and Smith fún yín. Tẹ bá rí lẹ́sẹ̀kẹsẹ̀, Sister Debbie ó jáde, ó ní, "No, no, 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 no," ní, "Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ ọ̀rọ̀ Bankole and Smith, a fẹ́ gbọ́ ní bíbáyìí." Woman yẹn tún repeat ẹ̀. Ah, mo like àǹtí yẹn. Àǹtí yẹn dúró, ó ní, "No, no, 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 anything tó bá ti jẹ mọ́ Bankole and Smith, a fẹ́ gbọ́," because Andy ló lọ ta Bankole and Smith fún mummy Jókèmí tí mummy Jókèmí fẹ́ wá tà fún ẹ̀yìn. Mo wá like àǹtí Debbie lọ́jọ́ yẹn. Àǹtí Debbie dúró pé aláàfẹ́ gbọ́ anything tó bá jọ mọ́ Bankole and Smith. Á rí i pé Andy ò lè ṣiṣẹ́ mọ́, so àrífà ni wọ́n wá fẹ́ lò ní ìsìn. Òun ti wà lórí platform mummy Jókèmí. Mummy Jókèmí náà, ẹ̀yin náà, bọ̀dà làtà wá sí mọ́ yín ti pẹ́ o. Ẹ máa wà very careful pẹ̀lú everybody. Inú yín nìkan ni kẹ́ máa, ẹ má trust anybody mọ́.
All right. Ẹ jọ, kí ló kọ péjì?
Ẹ bá wa fáǹtì Debbie Láyọ̀ o, ẹ bá wa fáǹtì Debbie láyọ̀ o.
Let listen to Neyinoli. Ṣé òun lorúkọ ẹ̀? Ẹ jẹ́ ń wá. Nehino Nehimoli àbí kí lẹ pè é?
Nímọ̀nì. Nímọ̀nì. Naimoni.
Ní
Naimoli.
Ẹ bá wa fọ́gà one gift, ẹ bá wa fọ́gà one gift o. Blue money gone, yellow money gone, gbogbo ẹ̀ lion, ẹ jọ̀ọ́ o.
Nehimoli kò sí live now.
Please power tap, power tap, ẹ jọ̀ọ́, bá wa power tap.
Ẹ pa tap, ẹ pa tap. Ayọ̀mí, ó yá, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ kí máa fi yẹn wá kíní iná kíní tán ní stream.
God protection, ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wa.
Bọ́dá Láti. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yìí kí n tó mute. Wọ́n ti mọ̀ pé owó yẹn ó pọ̀, ó dẹ̀ ti tó nǹkan tó yẹ káwọn pín, ló jẹ́ kán rán àwọn lọ́ọ̀yà tó ń lọ wọ́n lọ sí inquest yẹn, kán lè stop inquest, kán lè bá a pínwó. Wọ́n ti mọ̀ káwọn wọn tó ya, kán lè bá a pínwó pọ̀. Ọlọ́run sọ pé rárá, kò ní rí bẹ́ẹ̀, àwo yín máa ya ẹ̀ ní rówó yẹn pín. Olè ni wọ́n, olè ni wọ́n.
Ah, Bọ́dá Ayọ̀mí, Ayọ̀mí, no wonder tí bọ̀bọ̀ yìí alágúnmu tó fi sọ pé kí bàbá tètè lọ sí ọmọ ẹ̀ náà, tí àwọn èèyàn fi máa ń sọ pé torí nǹkan tó wà fún, they are working for Wunmi sef.
Ọlọ́run ti tú àṣírí wọn.
Wunmi náà ń ṣiṣẹ́ fún.
Olè ní gbogbo wọn, olè.
Protection, ẹ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa, God protection.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Àná lójú àwọn olè tán máa ń tell us for free. Ó ti yé yín. Àwọn tó jẹ́ pé ẹ̀yìn Quran náà máa ń kà, àṣẹ tí wọ́n yé wọn náà ṣe ń ka ẹ̀yìn Quran. Àná làṣírí wọn tú o. Olórí wọn ò ní Ada Universe. Ó ti yé yín. Ada Universe lọ open GoFundMe ní October 9 after tí wọ́n announce pé Mohbad ti kú. Ó lọ open GoFundMe lórúkọ Mohbad. Kò ń ṣẹyọ kan ló open, ó tún ní Zenith, ó ṣáà open àwọn báǹkì yẹn lóríṣiríṣi, tó jẹ́ pé owó tó dẹ̀ ń wọlé síbi bẹ́ẹ̀ ti worth 1.2 billion. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ra àwọn èèyàn kúrò lẹ́yìn bàbá. Wọ́n á wá máa bú bàbá, wọ́n á wá máa bú bàbá. Àwọn èèyàn náà bá ti gbọ́ 1.2, 1.3 billions, wọ́n á wá jáde síta, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bú bàbá. Wọ́n wá kúrò lórí platform wa, torí platform tiwa, ọmọ oko làwa. Ó ti yé yín, àwa ò já. A ṣáà gbọ́ pé wọ́n ń pín owó, wọ́n ń pín owó. Àwa ò mọ̀ pé Àdá University gbé ọpọlọ Anambra State wọ bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pín owó. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ̀yin èèyàn, ẹ ṣé tẹ́ ẹ dúró ti bàbá Mohbad o. Àwọn olè ló máa ń bú bàbá Mohbad, àṣírí wọn ti tú o. ₦1.3 billion náà fi ń bú bàbá Mohbad. 1.3 billion, billions, kì í ṣe mílí o. Bílíkìsù bílíkì òun ni wọ́n ti dá fún Mohbad o, tọ́dẹ̀ gbọ́dọ̀ dá owó yẹn padà. Wọ́n ò gbọ́dọ̀ fọwọ́ kàn án, torí owó yẹn làyànfẹ́ ṣe jápa ń bí. Wọ́n list àwọn host tó ti lọ àtàwọn panelist. Orúkọ àyànfẹ́ wà ń bẹ̀, ọ̀rẹ́ mi ń wọ́wọ́ surgery, mouth surgery. Orúkọ Perry wà ń bẹ̀, stomach surgery. Orúkọ Papariano wà ń bẹ̀, olórí àparò, ó fẹ́ kórun sórí. Orúkọ Anikisaya wà ń bẹ̀. Orúkọ Andy wà ń bẹ̀. Orúkọ tatúniyí o, tatúniyí o. Àwọn wèrè wo, àwọn kówèrè kówèrè wo, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Tẹ́mi wà ń bẹ̀, alágúnmu ó wà ń bẹ̀, gbogbo wọn bẹ́yẹn bẹ́yẹn lọ. Àwọn tó máa ń bú bàbá Sakuma, orúkọ ẹ̀ wà ń bẹ̀. Wọ́n pọ̀ bẹ́yẹn lọ. Àwọn tó jẹ́ pé àwọn tó yẹ ká fẹ̀yìntì nínú justice, Crunchy, ẹ̀rí pẹ̀lẹ́kẹ̀ Crunchy ó ń kún lẹ́nu jọ́ mẹ́ta. Ayé àwa rò pé spam chairman ni, àṣẹ kì í ṣe kíní, kì í ṣe kíní chairman. Ìfọkànbalẹ̀ lórí 1.3 billion Mohbad ló mú Crunchy ń wú lẹ́rẹ̀kẹ́ lẹ́nu. Ó ti yẹ yín bẹ́yẹn, olè ni wọ́n. Kíní náà wà ń bẹ̀, wèrè blogger kíní lórúkọ ẹ̀, Adẹ́nìkẹ́ wèrè, aka wèrè blogger, ó wà ń bẹ̀. Òun wà ń bẹ̀, Gìrìngorì wà ń bẹ̀, Bọ̀dálà tí ò sí ń bẹ̀, minus Bọ̀dálà tí.
Ẹ ṣe láìkẹ́ máa fi flag halẹ̀ mọ́ mi ná.
My Suzy wà ń bẹ̀, minus Comfy, minus Tẹ́ni ọmọ ológo.
Hello? Hello?
Òun ní kíní tí mo send sí ẹ, mo send kíní kan sí ẹ sí kíní Ada Foundation yẹn.
Alright.
Mo send sí ẹ.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Minus Tẹ́ni ọmọ ológo.
Power tap, ẹ jọ.
Èwo ni Èwo ni kẹ́ máa fi flag halẹ̀ mọ́ mi ná?
Kò sí bẹ̀. Bọ̀dálà tí olórí burúkú ni wọ́n ti cast. Ẹ̀rù wọn bà wọ́n.
Àpín owó ń bì náà, kí ló ń flag wa fún àpò owó ń bì náà?
Àpín owó náà. Sẹ̀lẹ̀ wà ń bẹ̀. Ó nìyẹn ṣe máa ń sá kiri fún accountability.
Èwo ni flag tẹ́ fi halẹ̀ mọ́ mi?
Sẹ̀lẹ̀ wà ń bẹ̀. Gẹ́yì ẹ̀yìn hypertension platform, Àdùkẹ́ Ọ̀kín, ó wà ń bẹ̀. Tatu nìyí o, Bọ́lí bí wà ń bẹ̀, Àbàtì wà ń bẹ̀.
Wọ́n máa ti kó team wọn lọ gang up wọn ní ṣá, mo ń gbọ́.
Bọ̀dálà tí Àbàtì wà ń bẹ̀. Ẹ̀yìn kí lorúkọ olórí ibú yìí tó máa ọkùnrin àárín wọn, Gọ́zọ̀ wà ń bẹ̀, Òòṣà wà ń bẹ̀. Ó ti yé yín. Ah, kì í ṣọ̀rọ̀ kékeré. Pàbámbarì ẹ̀, Àrífà náà ti jọ ìwọ̀n wọ́n dárúkọ Àrífà. Ó ti yé yín. Ta ló tún wà ń bẹ̀? Ọlọ́run ṣàánú, Olúwa, Olúwa rán mi létí àwọn olè.
Wọ́n wá fẹ́ lọ dìtẹ̀, ẹ fẹ́ wá lọ dìtẹ̀ fún bàbá oníbàbà, àbí ọ̀tẹ̀ kan náà fẹ́ lọ dì?
Irọ́, bàbá wọ́n ti kó bàbá lówó lọ lẹ́yìn. Ó ti yé yín. Wọ́n wá fẹ́ kí case dàrú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Alágúnmu sọ lọ́jọ́ kìíní àná, Alágúnmu ní ó yẹ kí wọ́n, ó ní kó tètè lọ sí Mohbad. Ó ti yé yín. Ẹ mọ̀ pé wọ́n ti ń rí wọn pé tó bá ti sin Mohbad, wọ́n máa pín owó mi mẹ́ni tó sọ jáde, bóyá ẹ̀yin àbí Kọ́ǹfì ló sọ lọ́jọ́ yẹn. Ó ti yé yín. Ẹ̀hẹ́n. Nǹkan tó ṣẹlẹ̀ ní àárín yẹn nìyẹn tó fi sọ pé kán lọ sí Mohbad. Ẹ ní kúre nínú ọ̀rọ̀ Wùmí abájọ. Mo ṣáà sọ pé láàánú ògiri òkú, Honourable Ẹ̀mbámì ó bẹ́ jáde, ó wá sọ pé wọ́n ti rówó o, bàbá o, àwọn blogger míì gan wọ́n ti rówó o, wọ́n ti rówó o. Ìjayà, ìjayà, owó náà rí o, ìjayà ó lè fi rí ẹ́rìsì Tó fi máa ń bú bàbá lójoojúmọ́. Ó nìyẹn, foundation òṣì wọn nìyẹn. Kọ́ ṣáà lọ kówó fún Mr. Lọ́ba. Ẹ ṣé o, ẹ lọ bá wa kówó fún nìkan. Ọmọ yín kọ́ ló kú o, ọmọ yín kọ́ ló kú. And mo dẹ̀ mo believe pé tí Bánkọ́lé bá mọ source of income nǹkan tó dídì pé sí, mo rò pé kò ní lọ́wọ́ sí, kò ní dá wọn lóhùn, torí property lawyer nìyẹn.
Hello. God protection, hold on jọ.
Hello, Bọ̀dá Láti.
Hello, ma.
Ẹ káàsán, ẹ káàsán, adúpẹ́ o, adúpẹ́ torúkọ yóò yọnú ẹ o. Ẹ Bọ̀dá Láti o, ẹ mọ nǹkan tí mo fẹ́ béèrè.
Ó ṣé o.
Ẹ wo Arífá, mo ṣáà ń wò wípé kí ló dé tí Tárífá bá fẹ́ sọ̀rọ̀, a ní ẹ nínú gbogbo case tó wà ńlẹ̀ yìí o, wípé ta ni ẹni tí wọ́n máa point ní case yẹn wípé òun ni case yìí fẹ́ bọ́ sórí fún. Nǹkan tó fẹ́ fà jáde.
Mo rántí ijọ́ tó béèrè question yẹn.
Nǹkan tó fẹ́ fà jáde, ó fẹ́ jẹ́ kí point yẹn jáde ní platform tí yín kán máa sọ wípé Prime Boy ní, so that á tún gbé wọ̀lú, wọ́n tún máa fa ibẹ̀ yẹn jáde ká ní ẹ orí platform tí yín náà ti sọ wípé Prime Boy ni o. Gbogbo wọn, owó tó fẹ́ gbà yẹn ló fà á ló fi ń béèrè question yẹn. Ó fẹ́ fa point kan jáde ńbẹ̀ ni o. Ó kàn ń bá Prime Boy gan rìn ní kákan use mọ́ Prime Boy. Owó tó fẹ́ gbà yẹn gangan ló fi ń ṣe gbogbo ọgbọ́n àrékérekè tó ń lò yẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá wá sórí platform tí a máa béèrè wípé ibo ni kíní yẹn fẹ́ já sí, ọwọ́ ta, orí ta ló fẹ́ já sí, màá máa ní question wo lélẹ́yìí tó ń béèrè lẹ́mẹ̀wá yìí náà. Ìsílẹ̀ mi gan ṣẹ̀ṣẹ̀ wá ń reason sí question tó ń béèrè yẹn.
All right. Ẹ ṣé gan. Young Daddy, are you there? Young Daddy, ẹ bá mi tag Young Daddy.
Bọ́dà Láti, ẹ káàsán.
Ẹ ká sọ kókó. Kí ló mo lò lọ láyọ̀? Mo lè bí wọn náà pẹ̀lú àwọn tó ti sá lọ. Wọ́n ti jí mi ní fáǹsì lọ.
Ṣe wà pa? Ẹ káàsán sá. Ẹ káàsán gbogbo panel.
Kí ló tó bá mi sọ̀rọ̀ láyọ̀ ọjọ́ tó join life wa, ń bolo sá lọ?
Mo ò sínlé ni, mo ò sínlé.
All right. All right.
Ṣe wà pa? Yeah, quick one lórí ẹ̀kọ́ tí wọ́n sọ ni mo ṣe gùnkè. Mo fẹ́ nǹkan, mo gbọ́ ọ̀rọ̀ mọ́mí Jókèm téèyàn kan ní àrífà lọ sọ́dọ̀ Jókèm pé ibẹ̀ náà tó ti fẹ́ dáwó dáwó kú nation. To me, Bọ́dà Láti, mi ò, mo kàn tí tèmi ni mo ń sọ, is my own opinion. Kò yẹ kó máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ lórí platform yìí. Tí àwọn ọmọ mi Jókèm bá ń kówó fún anybody, ohun wọn náà ṣe ń kówó fún anybody, so they don't need to start saying ibẹ̀ náà ti ń dáwó, ibẹ̀ náà ti ń kówó, ibẹ̀ náà ti ń ṣe kinní kan. No, ó wà very very insultive to me and to that woman. Kò dáa, kò yẹ kó máa sọ orúkọ bẹ́ẹ̀ lórí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Kí lẹ sọ? Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, èèyàn kan ló sọ bẹ́ẹ̀ lórí platform.
Kò séèyàn tó sọ bẹ́ẹ̀ ń bí báyìí náà.
Wọ́n type ẹ̀ ní, wọ́n sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀
Wọ́n ní wọ́n lọ
Wọ́n type ẹ̀ ní, èèyàn kan ṣẹ̀ṣẹ̀ wá pè.
Nobody said that.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Excuse me, ẹ kì í sọ̀rọ̀.
Ẹ gbọ́, wọ́n type ẹ̀ lèèyàn kan wá pè bọ̀dá Láti tó sọ, kò ṣe orí panel ẹni tó sọ wà.
Madam, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Madam Ayọ̀, ẹ kì í sọ̀rọ̀, ẹ kì í sọ̀rọ̀. Ẹnìkan sọ pé Arífá lọ sí ibẹ̀ yẹn lánàá, pé wọ́n kówó fún, pé àwọn Noble kówó fún Arífá, pé orí platform ọmọ Jókèm ni ló tún lọ lánàá. Yes, èèyàn kan sọ bẹ́ẹ̀. Tẹ bá fẹ́ kí n play, I will play it for you. Èèyàn kan sọ
A ní kò ṣe bílẹ̀, wọn ti sọ, ẹnìyẹn pé bọ̀dá Láti ni. Nǹkan tẹ́mi sọ fún yín nìyẹn, ẹnìyẹn pè ní, ó pè.
Wọ́n lẹ́nu yẹn pè ní, mi ò
Ìyẹn
Ó pè ní.
mi ò gbọ́ gbà yẹn.
Ìyẹn ní bọ́dà Láti, gbogbo nǹkan tó ń sọ yìí, tó ń sọ yìí pé tó ń sọ yìí pé wọ́n kó Perry, wọ́n kówó fún Perry, àyànfẹ́ náà wọ́n ṣe kinní kan, Arífá náà wọ́n ṣe kinní kan.
Èmi náà máa ń lọ́dọ̀ mọ́ mi Jókè.
Wọn ò ní wọ́n kó fún wọn, má get it wrong. No, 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 no. Wọn ò ní wọ́n kó fún wọn.
Wọ́n ní wọ́n pín owó, ẹni sọ̀rọ̀.
Lórúkọ wọn wà nú àwọn orúkọ wọn.
Báwo lẹ ṣe ń twist ọ̀rọ̀ báyìí? Kò síyàn tó tún sọ pé wọ́n kówó fún anybody bí náà. Ẹ stop ẹ̀ náà.
Bọ̀dá Láti, ẹjọ́ kí Kókólẹ̀tì, ẹjọ́ bọ̀dá Láti, kí Kókólẹ̀tì tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan tó sọ anything. Bọ̀dá Láti, mo fẹ́ sọ nǹkan fún yín. Ṣé ẹ rí pé, ṣé ẹ mọ̀ pé ìgbà nísìnyí ẹ̀ ń bèrè lọ́wọ́ Kókólẹ̀tì, ẹni pé ó tó jọ́ 3 tẹ́ ẹ ti rí, ó lóun travel. Kókólẹ̀tì ò travel. Ṣé ẹ ti gbọ́?
Ibo ni mo wá lọ?
Kókólẹ̀tì ò travel. Mò ń jẹ́ kó yẹ yín, Kókólẹ̀tì ò travel. Nǹkan tó fẹ́ wá ṣe ló fi, nǹkan tó fẹ́ wá ṣe tó fi gun òkè wá, òun lẹ́rí tó wá ṣe yẹn.
Kí ló mean?
Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má wá bíbá wá da agboru bíbá.
What do you mean by that?
Tẹ bá ti mọ láti jọ, ẹ má wá bíbá wá dá any confusion sílẹ̀.
Kí ló mean by that? Kí ló mean by that?
Gbogbo ọ̀rọ̀ tẹ̀ sọ ẹ kò sí anybody tó accuse anybody tó sọ bẹ́ẹ̀.
Why tó ṣe máa máa sọ yí pé wọ́n pín owó fáwọn Perry, wọ́n pín owó fáwọn àyànfẹ́?
Ẹ jọ̀ọ́. Ta ló sọ bẹ́ẹ̀?
Why you saying that?
Bọ́dà Láti, ẹ̀wọ̀ ẹjẹ́
Why
Wọ́n sọ bẹ́ẹ̀.
nìyí bọ́lẹ̀ jọ. Ta ló sọ bẹ́ẹ̀?
Kókólẹ́tì wọ́n lórúkọ wọn wà bẹ́ẹ̀.
Ẹ gbọ́ nǹkan tó ń sọ dáadáa.
Kókólẹ́tì ò láìpẹ́.
Ṣé nǹkan tí mò ń sọ ṣó yé yín? Wọn ní wọ́n kówó fún wọn, wọ́n ní wọ́n mẹ́ṣẹ̀ orúkọ wọn ni.
Ọ̀rọ̀ yẹn dá wàhálà lẹ́ẹ̀bí
Bọ́dà Láti, ẹni sùúrù.
Stop ẹ̀.
Bọ́dà Láti, Bọ́dà Láti, ẹ ní sùúrù.
Wọ́n mo ní wọ́n Mo ní wọ́n dárúkọ wọn ni wọ́n ní wọ́n pín owó.
Ẹni wọ́n dárúkọ, ẹ ní sùúrù, mi sọ pé kó fún wọn.
À
Wọ́n dá orúkọ pé wọ́n kó fún wọn náà.
àwọn ló sọ́ọ̀sì náà.
Ṣe wọ́n dárúkọ ni wọ́n ní wọ́n dárúkọ wọn àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní wọ́n dárúkọ wọn.
Why tó fi jẹ́ ọ̀rọ̀ bá okay, why tó fi jẹ́ ọ̀rọ̀ Jókèm ni mọ́mí Jókèm ló wà interested ládùúrọ̀ ọ̀rọ̀ tó wọ̀ ṣe?
Reason tí mo ṣe, ẹ ní sùúrù, reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé Bọ́dà Láti, ẹ ní sùúrù, kò yẹ kó máa sọ yẹn lórí platform yín.
Why tó fi jẹ́ ìyẹn ló wà interested lé lórí?
Mo dẹ̀ sọ pé
Why tó fi jẹ́ yẹn ló wà interested lé lórí? Why tó fi gbogbo ọ̀rọ̀
Perry
Ọlẹ́nìyẹn pè ní kókólẹ́ẹ̀tì, wọn sọ lórí pẹ́lẹ̀, ẹnìyẹn pè ní.
Perry àti Àyànfẹ́.
Èmi náà máa ń lọ sọ́dọ̀ mọ́mí Jókèmù, kò sẹ́nìkan tó máa bùsùn mọ́mí Jókèmù níbí.
Ẹ jẹ́ kí n
Ẹnìyẹn pè, ó pe bọ̀dá Láti ni, kò sẹ́ni tó sọ lórí pẹ́lẹ̀, kò síyàn tó wà bí tó sọ.
Ká lè jẹ́ kí n sọ̀rọ̀.
Wọ́n pè èèyàn kọ́kọ́ ló kọ́kọ́ táìpù ẹ̀.
Ó yá, hold on, hold on, hold on, hold on.
Gbàtẹ́nìyẹn táìpù ẹ̀, ẹnìyẹn ṣẹ̀ṣẹ̀ wá pè bọ̀dá Láti.
Ká lè jẹ́ kí n sọ̀rọ̀.
Ayọ̀mí, hold on, ẹ hold on, mo ní call mi báyìí, ẹ jẹ́ kí n gba call iná, mo ń gbọ́ yín, ẹ̀gbọ́n Kúnlé.
Ẹ ti àtẹ̀sí challenge láti gbé ìgbìmọ̀ tó jẹ́ mẹ́ta ẹ̀rí tó bóyá ó ń gba yíjà nígbà àkókò rẹ̀, ó lè wà wípé ó máa wo program yẹn bọ̀ pé nǹkan tó ti wá síbi nǹkan ọ̀rọ̀ tó sọ ló ń gbẹ yẹn, ẹjọ́ tó lè ti rìkọ́ ìgbẹ́ àwọn tó ń dá wàhálà lẹ́nu tó máa tún lọ play fún ẹ̀ nínú bẹ́ẹ̀ tó ní kí ló fẹ́ sọ fún wípé ókè o à ń lọ travel yẹn àbí ó kó padà sí travel yẹn tó máa lọ bẹ́ẹ̀ tí ní ìjọ náà ìwà bó sùn wá sí ìyẹn.
Àná ọ̀rọ̀ rọ̀rọ̀ Case ti lọ, tó bá kó travel ní case kọjá ibi tó fi sí kó tó dé o.
tó bá ti dé pátá.
Bọ́dà Láti.
Ẹ mọ bí ẹ ṣe ń sọ̀rọ̀ ẹ sí, ẹ ní sùúrù, God protection, ní sùúrù, God protection, ní sùúrù. Bí sister Kókólẹ́tì ṣe ń sọ̀rọ̀ yẹn sí, bíi pé wọ́n rọ̀ bùsùn mọ́mí Jókèmù níbí, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn nìyẹn. Kò dẹ̀ sẹ́nibọ̀dì tó bú wọn.
Dẹ̀ wà lórí bíbá pẹ̀lú wa.
Wọn ò bú mọ́mí Jókèmù níbí.
Wọ́n ń comment bíbá Wọn ò sọ pé a bú
Wọn ò bú wọn. Èmi náà ṣe máa lọ sọ́dọ̀ wọn, wọn ò bú wọn. Téèyàn kan bá bú mọ́mí Jókèmù, máa dúró tó fẹ́ nìyẹn. Kò sẹ́nibọ̀dì tó bú wọn. Ẹni ẹ sọ pé wọ́n dáwó fún Arífá lórí mọ́mí Jókèmù lánàá.
Coconut ò lè sọ̀rọ̀ for now, please. Ah, mọ́mí Jókèmù wà lórí platform bí báyìí, wọ́n wá àjọ wà ń bí látàárọ̀ ni wọ́n màmá yìí ò ní wọ́n bú òun lórí bí báyìí ìwọ́dé tàbí onílà.
Bọ̀dá Láti, ẹ jábọ́ sílẹ̀ àbí kí Debbie jábọ́ sílẹ̀. Ah, ẹ má wọ̀ wá distract wa bíbá.
Kò ní dá fún ẹni tó ní kọjá mi bọ́ sílẹ̀ yẹn, irú òṣì wo Àwọn máa ní kọjá mi bọ́lẹ̀.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Kókólẹ̀ tèmi mo sọ bẹ́ẹ̀, kò ní dáa fún ẹ, kò ní yẹ. What do you mean kò ń ṣe pé idiot? Kò ní dáa fún ẹ, ó ṣì èrè ni. Ta ló ṣépè fún ẹ sìn lóṣì?
Ó ti screen record ẹ̀, bóyá ó fẹ́ send ẹ̀ sí wọn ni. Ṣé àwọn gbogbo ẹ̀ máa ń screen record? Ó ní pé òun lè play ẹ̀, òun lè play ẹ̀, mi mọ̀ bóyá ẹ rántí kó sọ bẹ́ẹ̀. Ó fẹ́ wá dá nǹkan mi lẹ̀. Tó bá yẹ pé ó mean well ni, ó yẹ kó pè yín bí mo ṣe pè yín yìí ni, kó wá ní ẹ gbé mi kúrò speaker, kó wá caution yín, kẹ́yìn wá wá sórí kíní, kẹ́ wá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ fún àwọn panelist yín.
Àbí ìyẹn ni pé ó help mi nìyẹn.
Ẹ má gbà kò wá láti jọ́ yìí. Ẹ̀hẹ́n, kò wá láti jọ́ yìí, ó wá dédé wá ń sìn, ó wá ń fa nǹkan mi lẹ̀. Àwọn ìyá rẹ̀ wà ń bẹ̀, wọn ò sọ̀rọ̀, ó wá ń fa nǹkan mi lẹ̀.
Bọ̀dá Láti, iṣẹ́ gbọ́ òṣì ọ̀rọ̀ tó ń sọ nísìn, tó ń sọ pé kò ní dáa fáwọn ìran ẹ̀, ó ṣì èrè ni. Kí ni gbogbo.
Bí ọ̀rọ̀ yẹn sí another side, nǹkan tó fẹ́ wá ṣe nìyẹn. Tó bá ń pọ́ mean well bó ṣe sọ ni, ó yẹ kó pè yín, kó wá ní kẹ́ gbé òun kúrò speaker, kó wá sọ fún yín. Èèyàn kọ́ láti débi tó gbọ́rọ̀ àrífà látijọ́ ẹ̀ tó ń sọ fún yín ni tọ́dẹ̀ nípa àwọn máa sọ fún yín, àwọn ò ní sọ fún yín lórí ètò. Bágbàlagbà ṣe máa ń ṣe nǹkan nìyẹn, bí èèyàn ṣe máa ń pa náà kan lẹ́nìyẹn. Nígbà tó bá rí pé àwọn ti sọ kíní, bóyá ẹ̀ kọbi ara sí nígbà tó sọ ni, ó yẹ kó caution yín, kó pè yín pé ẹ má yẹ káwọn èèyàn gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ nǹkan báyìí, mo fẹ́ pàkíyèsí yín sí nǹkan báyìí. Ó wá wá sókè, ó wá só láti ó wà online látijọ́ yìí o. Gbogbo bí Perry ṣe máa ń bu yín, tí Perry máa kọ kinní sórí kinní status ẹ̀, Perry máa ń tag, ó máa ń comment sọ́dà kinní Perry, ó tó máa fo ọ̀rọ̀ òwe òwe fi ta bá yín. Gbogbo ẹ̀ là ń rí, àwọn bí pa àmọ́ ni, gbogbo ẹ̀ là ń rí, àkànṣe bí pa àmọ́ ni. Ó máa tag Kókólẹ̀s, gbogbo wọn, àyànfẹ́ gbogbo wọn, àwọn tó fẹ́ wá defend gangan nìyẹn ló fi wá sókè. Ire o, God bless you. I like nǹkan tẹ́ ń ṣe.
All right. Hello.
Hello, sir.
Hello.
Hello, ẹbí.
Ẹ sọ̀rọ̀.
Ẹ ká sọ, sir.
Ẹ káàsán.
Ẹ kú ètò, sir. Mo program mi, mo wà lórí ètò ni. Àwọn kókólẹ̀tì, ẹ má dá lóhùn, kò travel o. Àwọn bẹ́ẹ̀dẹ̀ tó máa wà lójúmọ́ ni. Káàkiri tó máa lọ káàkiri ni. Wọ́n á sọ káàkiri. Kò travel o, wà round o. Irọ́ ló pa fún yín o. Ó wá rékọ́ọ̀dì ni o. Ó mọ̀ kọ́ tó ṣe o. Máa ń
Ṣébi tó travel lọ kò sí network bẹ́ẹ̀ ni, àbí kò wá sórí TikTok?
All right. Ẹ ṣe. Tó bá tiẹ̀ travel tó dé láyọ̀ àtàláfíà, ṣé ìjà ló wá ẹ kó wá fi contribute sórí platform? Ó dẹ̀ máa ń torí ẹ̀mí ò ṣe like gbogbo àwọn tó ń pè mí lọ, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi lọ́n láì fake, fake, fake brother, I don't want it. Fake sister, I don't want it. Let me be my be. I want to be my be.
Tiẹ̀ lè bú mọ́mí Jókèmù bí káwa gbà, Àwa tí mọ́mí Jókèm wà ń bí náà.
Mọ́mí Jókèm wà bí báyìí náà. Mọ́mí Jókèm wà lórí platform pẹ̀lú wa náà.
Wọ́n lè wọ́n bí káwa gbà.
Ṣé wọ́n ti wá Màmá yẹn wá dúró níwájú mi, màá dẹ̀ máa bu níwájú mi ń bì báyìí, màá dẹ̀ máa gbà kan bú màmá tó ń comment ń bí látàárọ̀. Ẹ lọ, ẹ káàsán. Ẹ lè borúkọ mi jẹ́. Ẹ ló.
Ṣe rí ibẹ̀ ṣe embrace Kókólẹ̀ tó dáa, torí pé àgbàlagbà ni yín, but tí Kókólẹ̀ bá sọ fún yín pé òun travel, kò travel sá.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ṣe embrace ẹ̀, ó dáa, torí pé àgbàlagbà ni yín, nǹkan tó yẹ ká gbà ṣe ilẹ̀ ti ṣe yẹn, but kò wá yẹ kó máa mego round pé bóyá pé kinní òkè ọ̀rọ̀ ti rí bẹ́ẹ̀ yẹn nìyẹn. You don't even need to come for someone pé ìtorí èèyàn kan pàtó. Mo ti wà lórí platform Madam Comfy níjọ́ kan tí Madam Comfy ti ń sọ̀rọ̀ Perry àtàyànfẹ́, tí Kókólẹ̀ ti gòkè gbà tí Kókólẹ̀ ti rí pọ̀rọ̀ yẹn lọ ń sọ, she dropped. So kò ń ṣe pé bí a pé kò sí ara ló mọ nǹkan tó ṣe, wọ́n fẹ́ wá gbọ́ tẹnu yín ni. Ẹ̀yin lè máa wà careful, torí mo mọ̀ pé ọmọ ọgbọ́n ni yín, ẹ̀yin náà lè máa fọgbọ́n bá wọn tó.
Ẹ náà kún rí nǹkan tó mi ò mọ̀ pọ́n ní nǹkan lọ́kàn, mo yá ń béèrè lọ́wọ́ wọn. Ó ti tó.
Ṣé wọ́n fẹ́ nà bọ̀dá láti ni? Ṣé wọ́n fẹ́ nà wọ́n ni?
Àwa kì í wá síta wá sọ̀rọ̀.
Látìgbà táwọn àyànfẹ́ ti lọ, látìgbà táwọn àyànfẹ́ ti lọ, mo dẹ̀ ti rí ìgbẹ̀yìn. Mo rí pé òun náà tẹ̀lé
Wọ́n fẹ́ mú mọ́mí Jókèmù sínú wádọ̀rọ̀dọ̀ tó ń ṣe ni. Kò séèyàn kankan tó abuse mọ́mí Jókèmù bí.
Ayọ̀.
Èèyàn kò dẹ̀ lè abuse wọn kémi wà àbí kí n má sọ.
Ó rà, ẹ ṣe gan jàre. Ẹ jọ̀ọ́, ẹ má dá wàhálà sí mi lọ́rùn o, ẹ má dá wàhálà sí mi lọ́rùn. Kò sẹ́ni tó bú mọ́mí Jókèm bí báyìí o, ó yẹ yín. Kò sẹ́ni tó bú mọ́mí Jókèm níbí. Mọ́mí Jókèm dẹ̀ wà níbí báyìí, wọ́n wà lọ́wọ́lọ́wọ́. As at now, she's here with us.
Ṣe rí olórí ẹbí, ẹ káàsán, ẹ káàsán.
Má kó wàhálà sí mi lọ́rùn o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ṣe rí àdúrà tá à ń gbà ni pé kọ́lọ́hún máa fi ojú àwọn aṣebi hàn díẹ̀díẹ̀, kọ́lọ́hún máa tú wọn láṣìírí, kọ́lọ́hún máa fi wọ́n ṣẹ̀sín. A máa ń gbàdúrà yẹn lójoojúmọ́ níbí báyìí, bọ̀ tọ́lọ́hún bá ń dáhùn àwọn àdúrà yẹn ńgbà míì, a lè gbàgbé pé a ti gbàrú àdúrà yẹn sẹ́yìn. Ẹ wo bọ́lọ́hún ṣe ń tú gbogbo wọn láṣìírí. Ẹ wo bẹ́ni tó wá ń sìn ṣe wá táṣìírí ẹ̀ sáré tú ní immediately. Ẹ wo báṣìírí Adá ṣe tú lánàá, torí mo wà ńbẹ̀ ní ọ̀dọ̀ Nemoli bẹ́ẹ̀ ṣe ṣe tán. Nemoli pé ó invite ẹ̀ wá sí òkè pé kó wá sọ tẹnu ẹ̀. Ó dẹ̀ join. Ó ní ẹ kán lọ bí Google ní àwọn question tó fẹ́ béèrè. Nemoli dẹ̀ lọ sí Google lóòótọ́ pé òkè ṣe bó rán mi sí Google ni, ló fi rí gbogbo nǹkan tó information tó rí lánàá yẹn. Làṣírí wọn fi tú fúnra wọn fúnra wọn fúnra wọn náà fi ṣiṣẹ́. So à ń gbàdúrà pé ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ kó máa bà lé wọn, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lóòótọ́. So àdúrà wa ń gbà, ká má padà lẹ́yìn àdúrà tá à ń gbà, ká máa ṣe nǹkan tá a mọ̀ ṣe. Ẹ wo bọ́lọ̀ ṣe ń yọ wá, tó ń yọ bọ̀dá láti tó ń ṣe. So Ọlọ́run really wà lẹ́yìn wa o. Káwa náà dẹ̀ má padà, ká má padà lẹ́yìn justice òtítọ́ tá à ń wá. Ọlọ́run dẹ̀ máa ràn wá lọ́wọ́. Bọ̀dá láti, ẹ kú iṣẹ́ o. Gbogbo ẹ̀yin panelist, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan. Ah, olórí Olúrẹ̀mí.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Mo kí gbogbo lẹ ẹ̀gbọ́n. Ẹ wo nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ, kọ́là yẹn ti sọ, because èmi máa ń rí kókólẹ́ẹ̀tì yẹn dáadáa. Wọn ò travel anywhere. Sister Debbie, ẹ ṣe, ẹ ṣe, àgbáyé adalẹ, ẹ kú bẹ ṣe ń tò. And mummy Jókè mẹ́wò anybody, mo wà ń bí látẹ̀kàn. Gbogbo nǹkan tí ẹni yẹn sọ, wọ́n kàn sọ pé Àrífà wá sí ọ̀dọ̀ yín ní pé ọ̀dọ̀ yín pé ó fẹ́ wá gbowó ń bẹ, wọn ò bú yín. Ẹ má dẹ́ anybody lóhùn mà, ẹ jọ, ẹ̀gbọ́n ẹ pọ̀ lẹ́nu.
Màmá tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, màmá yẹn ń send message sí mi lórí WhatsApp, à ń communicate bá a yẹn ń sọ̀rọ̀ yìí. Mò ń gbọ́ yín jàre, mò ń gbọ́ ẹ̀ jàre.
Ẹ possible kan bú mọ́mí Jókèmù ń bí káwa wá lanú lẹ̀ ká máa wò.
Bí ìgò tàdá, màá dẹ̀ máa bú màmú ní màmá. Inú mi ń dùn ní àbí.
Ọ̀nàrífà lọbẹ̀ lórúkọ wọn fi jáde, wọn ò ná wọn ò bú wọn.
Ibi tórúkọ mọ́mí Jókèm ti jáde, mi ò ní mọ́mí Jókèm wà.
Ti jáde gangan nìyẹn. Ah. Kókólẹ́tì, onírọ́ ni yín, ẹ̀ ń parọ́, ẹ stop ẹ̀, ẹ̀ ń parọ́, onírọ́ ni yín. Kò séèyàn kan tó lè bú mọ́mí Jókèmù táwa wà bí.
Lórí ẹbí ẹjọ́ àwọn tẹ́ bá ti rí tipẹ́ náà, ẹ jẹ́ ká wà kẹ́fù wọn.
Onírọ́ ni yín, ẹ stop gbogbo nonsense tẹ́ ẹ ṣe yẹn, kò dáa. Ẹ fẹ́ máa da platform rú ni, kò dẹ̀ dáa. Tẹ́ bá fẹ́ gbèjà Àyànfẹ́ àti Berry, ẹ lọ gbèjà wọn lọ́tọ̀. Kò ń ṣe kẹ́ mú mọ́mí Jókèmù mọ́.
Ó yẹ má bínú, gbogbo yẹ má bínú, ẹ̀yin fásitì náà. Nẹ́lọ́lì tẹ́lifí.
This moderator say. Ṣé wọ́n lánàá wá sí?
Work baba, work baba.
Just enter not quite long. Play am for am abeg. You play am for am in here.
Ah, no, you don comot. E be like say e just dey when I dey talk. E be like say e come when I just dey talk.
Tap, tap, tap for a while. Barrister Laide, tiẹ̀ bá. You came to the light. Barrister Laide yesterday. Uh-uh. Abeg, men na tap tap. Even Vengeance dey face am. Kí ló dé? Okay, Mr. Vengeance so don click. Na Olaide o no gree kick. Sorry, Barrister Laide. Ayé ti mú ẹ. The real àwọn abiyamọ on this app, on this my page, they don hook you. See as you hang on top fence, ìwọ nìkan, nail dey chook you for yansh. Bottle dey chook you. Electric wire dey chook you for yansh. Only you see as you hang. Ẹ wò díẹ̀, ẹ wò. Abati name go dey now. Abati wey he insult Baba say be thief. See people, their names are coming. Barrister Laide, Ọṣẹ́wọlẹ̀ lólè.
Mo dúpẹ́ orúkọ mi ò jáde nínú Ọlọ́run ní jẹ́.
Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun o.
Ọlọ́run ní jẹ́. Mo máa ń tẹnu mọ́, tí n bá ṣe justice for Mohbad yìí mọ́, I will go in peace instead of me go in pieces. I will rather go in peace so that iṣẹ́ mi tí mo ti ṣe sẹ́yìn kò ní lè bàjẹ́, because tí n bá ní mo fẹ́ bàjẹ́ nítorí pé mo fẹ́ lọ, mo fẹ́ bàjẹ́, iṣẹ́ tí mo ti ṣe sẹ́yìn gan máa bàjẹ́. Gbogbo iyì tí mo ti gbà, ó máa dẹni àbùkù, ó máa dẹni ẹ̀tẹ́. So I rather go in peace instead of me to go in pieces. Mọ̀mí Jókèm, mo ń bọ̀.
Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ fún Mummy Jókèm.
All right, ó ṣe jàre. I will go in peace. Gbogbo àṣírí tó ń tún lè ká mi.
Èmi ló fẹ́ drop tẹ́lẹ̀.
Ẹ
Mi lè fẹ́ drop tẹ́lẹ̀, ẹ má drop mi o.
Ó ti yà yàkuyà mọ́ mi lọ́wọ́. Ah, platform yìí ti bí àmọye speaker, ó ti bí fighter. Ẹ̀yin kọ́ lẹ máa bà ayé mi jẹ́. Wàláhì, ẹ̀ lè bà ayé mi jẹ́. TikTok kò lè wá bà ayé mi jẹ́. TikTok kò lè wá bà ayé mi jẹ́. Ẹ lè wá bà ayé mi jẹ́ kẹ́ set me up o. Ẹ lè bà ayé mi jẹ́. Ẹ ò lè bà ayé mi jẹ́.
Compromise truths, not perpetrated truths, not conditional truths, that God will continue to stand for you. Ah, General Naimoli and every other person, you are all doing great jobs, and it's only God that can reward you. Thank God none of you is asking Baba for 30%. Thank God none of you is asking for Baba, ah, what is happening to go for me? How much have you spent? How much is left? I'm very happy to be in your midst. I'm very happy to attach to this group of it, do everything possible to pull down the stronghold of the enemies and the liars and the pretenders without any respect for the names or for their personality. God bless you all. I'm very happy to be among you. It is well with us, oh, that we will never give up. Thank you.
Amen. Thank you very much, sir. Thank you so much. Thank you very much. All of us get the prayer point, so not only me. Thank you, sir.
Kí ló ń sọ tẹ́ ẹ fẹ́ ká gbọ́? Kò sọ.
See, Barrister Olaide, see him hanging. See him bell. Arifa no gree let.
Kọ́lá tí ó dàbẹ́ ní pé àwàdà náà ṣe, jẹ́ ká máa ṣe tiwa lọ.
Ẹ
Wọ́n dàbẹ́ ní pé wọ́n ń ṣe àwàdà ni, ẹ jẹ́ ká máa ṣe nǹkan tiwa lọ. Jẹ́ ká máa sọ̀rọ̀ tiwa.
ẹ jẹ́ ká concentrate. Ẹ ká jẹ́ concentrate. Now,
On here, we all break down things together.
Mọ̀mí Jókèm, kí ló ṣe network wọn tí ò yẹ kán wọlé?
Dáadáa tí ẹjọ́ ẹ lè gbé mi bọ́lẹ̀, máa wọlé padà.
All right. Ṣé Mama T nìyẹn? Mama T. Ẹ Àjíkẹ́.
Lọ́la tí.
Báwo?
Ẹ kúlé gbogbo lé o. Adẹ̀kú justice for Mohbad. Ọlọ́run á fún wa ṣe. Ẹ mo ní orúkọ yìí ò lè
Mọ̀mí Jẹ́kẹ́, mo ti invite yín, ẹ gbé.
Orúkọ yìí ò lè sínú àwọn kinní yẹn, bọ̀dá Láti ńgbà táwọn òun ṣalájẹbánu.
Lórí platform wa yìí, à ń ṣalájẹbánu bíi fẹnu nulẹ̀ bíi tadìyẹ, cause mi mọ reason tẹ́ ṣe máa ẹ̀ ń ṣe nǹkan. Ṣé ó ń ṣe torí owó ni? Mi understand. Aláǹ wá justice fún ọmọ ẹ, wá wá after owó. Who does that? Tẹ́ bá fẹ́ ṣe nǹkan, just do it with pure heart. Kò ń ṣe pé kẹ́ máa expect nǹkan in a return, pé ẹ fẹ́ gbà nǹkan torí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Ah, ìyẹn dẹ̀ gòkè wá, ó dẹ̀ ń sọ kínní, wọ́n á sọ pé òun travel. Ẹ ṣe jàre, Àǹtí Debbie, tẹ́jẹ́ àmọ̀ tó ń jẹ tó ń ṣẹnu ṣọṣọṣọṣọ abú tó ń sáré ń gbé yọ̀kọ́ ṣe
Ẹ ṣe jàre, Àǹtí Debbie, tẹ́jẹ́ àmọ̀.
Ọlọ́run á fún wa ṣe. Bọ̀dá láti bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe o. Gbogbo àwa tá a dẹ̀ ń ṣe náà, tá à ń ṣe with pure heart, Ọlọ́run ní jẹ́ ká firú ẹ̀ gbà á lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ fún wa.
Ẹ ṣe, mo kí gbogbo ilé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ yá mi ní 2 minutes.
Mọ́mí Jókè.
Mo kí everybody, bọ́dà láti mo kí gbogbo yín.
Lórúkọ yín nínú list, ṣé ò sí?
No, I'm on my lane and I am who I am. Justice for Mohbad, gbogbo nǹkan tó ní kálukú bá ṣe pátápátá ni Allah máa fi tán lẹ́san. Ìwọ tó bá ṣe rere, wàá rí tẹ̀wọ́, tó ṣe ìdàkejì, wàá rí títí ẹ̀. Ṣe rí àwọn nǹkan míì máa ń ṣẹlẹ̀, like àwọ̀ mo wà ń bíbá nígbà tẹ́ bẹ̀rẹ̀ live stream, mo kúrò, mo lọ mo sọ fún yín, mo ní mo busy nígbà tẹ́ send request mi. Ìgbà tí mo wá padà wá wọ́, bí mo ṣe wọlé ni mo rí pé Kókólẹ̀tì ń sọ̀rọ̀. Ó wá sí àmì lẹ́nu, mo fi béèrè pé, ah, kí ni mo ṣe? Tí èèyàn bá wá sí platform wa, tí a bá decide wípé a fẹ́ support ẹ̀, ìyẹn ò mean pé a jẹ́ dáwó kú dáwóyè làwa, abiyamọdé ni wá. Mi ò lè believe náà pé panelist yín, àwọn callers lè jẹ́ anybody, callers lè má jẹ́ olólùfẹ́ yín, kó kàn wò pé òun ní kankan pẹ̀lú Jókèm tóun fẹ́ wá sọ. So mi ní take ẹ̀ pé bóyá through the call tó bá jẹ́ pé bóyá mi ẹ jẹ́ kí n kọ́ ra sọ nǹkan tí mo fẹ́ sọ bára sí ó yẹ kẹ́ mọ̀ pé mi ò kí ń bínú lọ bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ má lọ jìnnà, ẹ má jẹ, ẹ má waste time Ẹ jẹ́ ń sáré wọlé
Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ń bínú anyhow.
Inú mi dùn pé náà jọ bẹ̀rẹ̀. Ǹjẹ́ yìí gbọ́ ọ̀rọ̀ kan látìgbà tá a jọ bẹ̀rẹ̀ tó jẹ́ gbọ́ èdè àìyedè kan? Because mo mọ̀ pé ẹ wà lórí show tèmi tí mo dẹ̀ mọ̀ pé ẹ wà lórí
Ẹ sọ fún mi pé ẹ nídìí ẹlẹ́ẹ̀ nídìí picture nurse, mo ní màá send ẹ̀ sí yín. Mo dẹ̀ lọ send ẹ̀ sí, mo lọ send the picture nurse yẹn sí yín. So bí mo ṣe tí mo ṣe Mo ṣe gbọ́, mo kúrò, mo dẹ̀ tún padà jáde.
Ǹjẹ́ gbọ́ tá a drag yín? Wọ́n dárúkọ yín níbì kan.
Pé mo tún padà wọlé pé kí n tún wá wo nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Wọ́n ní ẹ máa gbọ́ mà. Ibi tórúkọ yín ti wọlé leléyìí. Wọ́n ní Arífà lọ sí ọ̀dọ̀ platform Mọ́mí Jókèm náà.
Ẹni yẹn sọ wípé àwọn yẹn má gà. That is too too much, it's an insult. Báwo ló ṣe máa sọ wípé àwọn platform mi má gà ni wọ́n?
Mọ́mì, mọ́mì, èmi ò ní parọ́ fún yín.
Kọ́là ló sọ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé kò ṣe panelist?
Ẹni yóò sọ bẹ́ẹ̀. No protection, mute. Èmi ò ní parọ́ fún yín, mọ́mì. Mi ì ní parọ́ fún yín.
Àkànkẹ́, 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 O ò lè parọ́ fún mi, Àkànkẹ́.
Ẹni yóò sọ bẹ́ẹ̀. Mọ́mì, kò sọ bẹ́ẹ̀ tẹ̀, kò sọ pé àwọn dáwọ́kú nation. Mi ì lè parọ́ fún yín, mọ́mì.
Ẹ ṣé ẹ mọ̀ pé ìgbà tí mo máa gbẹ́nu lọ́rọ̀ mi, mo sọ wípé panelist tó bá jẹ́ panelist ni, màá take it personal, but caller ó lè jẹ́ látọ̀dọ̀ Wùnmí, ó lè jẹ́ látọ̀dọ̀ Other people, àwọn member justice tó yẹ pé wọn ò nífẹ̀ẹ́ Jokem, and nobody, it's not compulsory kí gbogbo èèyàn fẹ́ èèyàn.
Kò sọ bẹ́ẹ̀. Now.
Mo wà ń bí báyìí, one stupid kan ní host, faceless host. Èmi ò mọ bójú gbogbo yín ṣe wá fọ́ láti ọ̀dọ̀ ish tẹ every Friday tí máa ṣí kámẹ́rà, tí máa jó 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 jó. Ọjọ́ bẹ́ẹ̀ Perry ní platform làbọ̀dá láti ń bí báyìí, mo ṣí kámẹ́rà, mo jó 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 jó.
Èmi tiẹ̀ ti block ẹ̀.
Mi wá mọ̀ bójú gbogbo yín ṣe fọ́ tẹ́ wá sọ pé ìyá yín faceless. Àbí ìgbà tó ṣe ń wá fọ́tò yẹn tẹ́ fẹ́ fi ṣoògùn ni, àbẹ́fẹ́ fi ṣépè ní tọ́lọ́hún ò fún yín kẹ́ ti rí mú gbà yẹn ni.
Team Wùnmí ni team Wùnmí lẹ́ni yẹn. Mo ti block ẹ̀.
Mi understand.
Team Wùnmí ni. Mo ti block ẹ̀ dànù.
Mi ò understand, kò yé mi. So like, kéèyàn bá wá sí platform mi tó bá comment nonsense, especially bóyá mo rí pé ó lọ comment lọ bá bọ̀dà láti, máa kọ́kọ́ ṣe ẹni yẹn blocking ni. Àbó lọ comment lọ bá àwọn èèyàn tó jẹ́ èèyàn mi, máa ṣá blocking ni.
Yes na.
So mi wá mọ èmi ò wá mọ ẹ̀fọ́ rí
Èmi ò ń gbárù yẹn bíbá èmi
Àwọn náà kì í gbà á.
ẹ̀fọ́ rí yẹn nísìnyí pé she is
Bọ̀dá Láti, mọ́mí Jókèmù náà kì í gbà á. Torí èmi máa ń lọ sọ́dọ̀ wọn lálẹ́.
Ṣó fẹ́ lo fọ́tò ìyá ẹ̀ fún kankan ni?
Mo máa ń wà ń bẹ̀ lálẹ́. Wọn kì í gbà kẹ́ anybody bú yín. Mo máa ń wà ń bẹ̀ pẹ̀lú wọn ní alẹ́.
Wọn tiẹ̀ lè bú bọ̀dà láti nà bá lọ́ ṣe máa bú wọn? Kò possible.
Wọn kì í gbà.
Even though àwọn other injustice
Téèyàn bá wá comment nípa wọn síbẹ̀ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ báyìí ni máa sáré sọ fún ọ pé, "Please don't bring it here." Máa sáré ní ó yá, ẹ má bá mi gbégbèkúgbè wá bí. So please, ẹ lọ kọ́kọ́ mu omi, kẹ lo, ẹ má lo paracetamol lórí headache mi o. Ojú yẹn ó ní nǹkan tẹ́ fẹ́ fi ṣe ń gbà yẹn o, ẹ wá rántí screen record ẹ ni o. So ìgbà tẹ́ ti rántí ń gbà yẹn, ìyẹn ò jẹ́ yín kọ́ lẹ máa jẹ́ wá ṣẹ̀ṣẹ̀ béèrè yẹn lọ́wọ́ mi sìn.
Mọ́mí Jókèm, kèṣẹ́ ilẹ̀ máa ń lo ìjáàbù yẹn ni?
Yes na.
Gbọ́ àwọn ẹ̀ṣọ́ wa faceless.
I don't understand. I don't know.
Ṣèbí mi rí, mo ṣáà rí fọ́tò yín rí, mo rí yín rí.
Me, I don't understand. So gbogbo yẹn is not, but one love, please, one love, family, one love, one love. Ẹ má jà, please, ẹ má bẹ anybody jà.
Ẹ wá ẹ fìyẹn lẹ̀, ìtẹ́mi tí ẹ fẹ́ rò pé fẹ́ wá mú bíbá ẹ̀kọ́ lẹ. Nǹkan tí mo rò pé fẹ́ wá dá sí kọ́ lẹ dá sí. Àti yanjú yẹn ń sin Ọlọ́run ti bá a yanjú eléyìí.
Kí lẹ fẹ́ kí n dá sí?
Orúkọ tó ń jáde tá a fi sọ̀rọ̀ yín náà ni orúkọ tó ń jáde ńkọ́?
Ẹ ṣórúkọ àwa, orúkọ mi ò sí ń bẹ́ẹ̀.
Ẹ orúkọ
Àbórúkọ yín wà ń bẹ́ẹ̀? Ṣórúkọ tí yín wà ń bẹ́ẹ̀ ni? Kí wàá lẹ̀ fọ́rí títí wa?
Wọ́n fi mí sínú list.
Ẹhẹ́, ìgbà tó bá ti sórúkọ wa ń bẹ, kí la fẹ́ mú? Ẹni bá dẹ̀ kọ orúkọ wa sí, ó mú transaction receipt síta.
Àbí
ṣíkè náà. Ẹhẹ́, kí la ẹ máa gbà yẹn bí gba ọtí nígbà tó sórúkọ wa ń bẹ, kí la fẹ́ ṣe? Èmi ṣáà ń tẹnu mọ́ ohun tó bá gbé dání lórí justice for Mohbad, Allah máa san ẹ́ lẹ́san ṣáà ni.
Ọlọ́run ṣe orúkọ mi
Ohun tó bá gbé dání lórí justice for Mohbad, Allah máa san ẹ́ lẹ́san. Nǹkan tí mo máa máa tẹnu mọ́ nìyẹn.
Ṣé ẹ mọ̀ ìdí tí mo fi ní kẹ́ wá sókè lẹ́ẹ̀kan?
Kó fi iṣẹ́ ọwọ́ mi kó fi iṣẹ́ ọwọ́ mi dá mi lẹ́jọ́ lórí justice for Mohbad.
Mọ́mí Jókè. Ẹ hold on ma. Ẹ ó dọ̀ mọ́ mi. Ẹ rántí ìjọ last week kan lẹ́nu ẹ fẹ́ ṣe peace láàrin àwọn host. Ṣé mi ò sọ fún yín pé ẹ lè rí ṣe?
Mo dẹ̀ ń wò ń tèmi, ṣé mo tẹsẹ̀ bọ̀?
No, ìyẹn kọ́ ní issue. Ṣèbí mi ti sọ fún yín pé ẹ lè rí ṣe. Inú mi dẹ̀ dùn pé ẹ gbọ́ sí mi
Mo gbà sí yín lé. Ókè, tí mi bá pọ́n yín lé, màá kọ́kọ́ wá bí yín kí n tó gbé gbèsè. Mi lè ṣe nǹkan kan lẹ́yìn yín, mo kọ́kọ́ wá bí yín.
Ẹ ti get.
Ẹ dẹ̀ ní no, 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 mo dẹ̀ á wò ń tèmi.
So now, ẹ̀yin náà ti wá rí Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀, orúkọ yín ò bá wà nínú mud because evil lẹlòmíì. Àwọn people yìí ti gbéṣù mi, wọ́n ti gbéṣù mi. Ṣe rí i pé Ọlọ́run ló ní kẹ́ ẹ má lọ gbé ìgbésẹ̀ yẹn? Ẹ wo bá ṣe rí ṣe ń tú lónìí.
Bí mo ṣe wà yìí, ṣe rí gbogbo shenanigans wọn yẹn, wàláì kò kàn mí, àmọ́ ni kò má ra ẹran torí mi ò sí inú ẹ̀, kò kàn mí, kò kàn mí ò bọ́dá láti ìgbà téèyàn kan dé platform mi lálẹ́ àná tó ní à wọ́n ní ọ̀rọ̀ owó kan lọ, mo ní, "Please don't bring it here, I'm not interested." Ìyá Mohbad, say your truth ni mo ń treat. Nǹkan ẹ bá ti bá lójú ọpọ́n mi nìkẹ́ bá mi máa follow. Anything lágbájá ń jalè, tàmẹ̀dún jalè, once tí èèyàn bá ti rá bàbá Mohbad lára, please, ẹ má gbé wá sọ́dọ̀ mi bí tèmi nìyẹn. So mi ò bá yàn jà. One love everybody. Let love lead, let love lead. Kò sí èyí tó kàn mí pẹ̀lú anybody. I'm on this black app for Mohbad, justice for Mohbad. It's not compulsory you should love me. Kò matter, kò compulsory. Our opinion cannot be the same thing. One thing ni wípé don't ever tag me with anything. Àrífà ó sáwá báwọn ìyá ẹ̀ ní à ń ṣe mága, àwa ìyá ẹ̀ dẹ̀ ti support ẹ̀. That is it. Òun nìyẹn. Ẹ ṣé o, mi bá anybody jà o.
Ẹ ṣeun, mọ́mì.
Ẹ ṣe gan, ẹ̀yin kófù.
Èmi náà sá wá bá yín, ẹ má worry.
Adé adé ẹni.
Pọ́pù tẹ̀sán ó dé.
Ẹ káàsán, mo kí ogbólé odò, mo ti kí ogbólé lẹ́ẹ̀kan, mo tún kí ogbólé ńsìn. Ẹ mọ nǹkan táwọn èèyàn ò mọ̀ ni pé àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní a kì í wo ṣé ẹ̀tẹ̀ ni ká gbẹ̀jẹ́. Oyè yín bẹ́yẹn, wọ́n ní ẹni tó bá wo ẹ̀tẹ̀ tó bá gbẹ̀jẹ́, dájúdájú is coming back to his or her home. Òun ni ọ̀rọ̀ justice for Mohbad yìí. Gbogbo àwọn tó yẹ kí wọ́n ń gba owó àti tí ń wù mí o, àtàwọn tó yẹ pé àwọn ń ṣe tí bàbá Mohbad o, tí tó yẹ pé they are not on the truth, pé they are after that money, pé kówó ṣáà ti máa wọlé, káwọn ti máa rówó kó sápò. Gbogbo wọn pápátá, they are praying for this thing that happens to Mohbad to happen to their children. Nǹkan tí wọn mọ̀ nìyẹn. Wọ́n ń gbàdúrà pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad kó wọlé tọ̀ wọ́n wá, because I don't see any reason tẹ́ pé ẹ máa fi orúkọ ọmọ gba owó.
Owó tẹ́ kẹ́ ẹ kó fún bàbá ọlọ́mọ àbí kẹ́ ẹ fi ṣe nǹkan gidi láti fi support movement kìíní yẹn, pé kí nǹkan tẹ́ ẹ̀ ń pray fún kó bá lè jáde wá, ẹ ní kówó yẹn sílẹ̀. Ìwọ̀nba tí bàbá ọlọ́mọ bá tún rí, ẹ tún máa béèrè fún accountability. Dájúdájú, they will ask people about the accountability nígbà tí tọmọ wọn náà bá ṣẹlẹ̀, táwọn náà bá ti rí justice. Ó yẹ bẹ́ẹ̀ yẹn. Mi ì mọ̀ bí àwọn èèyàn ṣe daft. Ṣé ikú ọmọ 26 years, ṣé ó wá jẹ́ nǹkan tó yẹ pé èèyàn fi ń powó sínú àpò ẹ̀ tí èèyàn fi ń jẹun ni? Tó yẹ pé bí òkú àgbàlagbà ń sìn, a máa ní òkè pé ẹ ṣèbí àgbàlagbà ni, àgbàlagbà ti lọ. Ṣùgbọ́n ọmọdé, ọmọ 26 years, tó pé kò tiẹ̀ tí ì jẹ́ anything at all, kò tí ì jẹ́ nǹkan kan, ẹ dẹ̀ ẹ̀ ń pa owó, ẹ̀ fi ṣe àpapín ní àárín ara yín, and ẹ dẹ̀ ní pé wọ́n máa fẹ̀yìntì, pé wọ́n máa jẹ oúnjẹ ọmọ. It's not possible. Gbogbo nǹkan tó ní kákó bá ti gbé sọ́wọ́, bí nǹkan tí mọ̀mí Jókèm sọ lẹ́ẹ̀kan, gbogbo nǹkan tó ní kákó bá ti gbé sọ́wọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad pápátá ni Ọlọ́run máa fi san olúwẹ̀ ní ẹ̀san. Kò síbi tí ẹ̀san ò ti sí, àti ẹ̀san rí àti ẹ̀san burúkú. Olúwẹ̀ ló máa fọwọ́ ara ẹ̀ kọ́ nǹkan jẹ́ pé ó fẹ́ gba ẹ̀san ẹ̀ sílẹ̀. Àtàwọn tó ń ṣe tí Wùmí náà, tó yẹ pé they knew the truth, but they kò kàn pẹ̀lú truth. What they want is money. Kọ́ máa fún wọn 5,000, kọ́ máa fún wọn 6,000, owó tó yẹ pé kò pé $5. Ẹ̀ dẹ̀ máa fi máa gbèpè sórí àwọn ọmọ yín, ẹ fi máa gbèpè sórí àwọn generation to come yín. I don't know why people are just daft. They are daft. Ah, I don't, ẹ wo ọ̀rọ̀ yẹn is somehow critical. Gbogbo pápátá ni Ọlọ́run máa san wọ́n ní ẹ̀san lórí ọ̀rọ̀ Mohbad. Gbogbo pápátá lọ́lọ́run máa san wọ́n ní ẹ̀san, àtẹ tó mọ òótọ́ tó ń fi owó ṣe àpapín sí àpò ara ẹ̀, àti àwọn tí ò mọ òótọ́ tó yẹ pé ó yẹ kán máa work towards òótọ́ yẹn, ṣùgbọ́n kò kàn wọ́n. Though they don't know the truth, but they are less concerned. What they want is money. Gbogbo pápátá, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ó máa yálé wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Anybody nu wọn tó bá ní tó bá pẹ́ àpé bóyá òun gbèpè dànù, ó máa mọ lórí àdàbí tó pé Mohbad kú ní pẹ̀lú pọ̀ Ọlọ́run nìkan ló kù. Tí Mohbad ò bá kú ní kú Ọlọ́run, gbogbo pápátá ni wọ́n máa gbẹ̀san nǹkan tó ń ṣe lórí ikú Mohbad yìí. Submission tèmi nìyẹn, sir.
Thank you. Bó ṣe bọ́sẹ̀ Kẹ́hìndé, can you mute, please?
Okay.
Kẹ́hìndé, can you mute, please? Bọ́sẹ̀.
Okay.
Àǹtí Bọ́sẹ̀. Ọ̀yà Kẹ́hìndé, ọ̀yà talk.